Orí nọ́mbà tí a máa pè sí, ìyẹn tá a bá ń pè ní inú Nàìjíríà, ó ní 08024481441, 08024481441. Àwọn tá a bá ń pè ní àtòdé níbi gbogbo lágbàáyé, +2348024481441, +2348024481441, 08024481441. Àwọn ní nọ́mbà ní èyí tí a máa pè sí, +2348024481441. Àwọn yẹn ní nọ́mbà èyí tí a máa pè sí láti béèrè àwọn ìbéèrè wa. Naam, ahsanallahu ilaykum. Nígbà tí a ń retí pé. Naam.
Wassalatu wassalamu ala rasulillah Muhammad ibn Abdullah. Aburú ní tọ̀, kí ni tó fẹ́ dùn mọ́, kí ni tó fẹ́ jẹ́ nǹkan ayọ̀ fún? Olúwa ni wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu. Ẹnikẹ́ni tó bá lọ mú nǹkan míì tó fi ṣẹ̀sìn tó yàtọ̀ sí Islam, Olúwa lóun ò ní gbà lọ́dọ̀ rẹ̀. Nítorí di eléyìí, kí wọ́n á ní nǹkan tí ń dùn mọ́ nígbà tí wọ́n ti jẹ́ mùsùlùmí tó lóò ṣe Islam mọ́? Kí ni nǹkan náà tó jẹ́ nǹkan ayọ̀ lọ́dọ̀ rẹ̀? Kí ni nǹkan náà eléyìí tó jẹ́ pé ó jẹ́ nǹkan ìwúrí lọ́dọ̀ rẹ̀ nígbà tó sọ pé ó ṣe Islam mọ́? Kò sí nǹkan ìwúrí kankan fẹ́nikẹ́ni láti sọ pé òun ò ṣe Islam mọ́. Olúwa ẹlẹ́dàá kó má pa wá dà sáìdá. Tó jẹ́ pé tó bá di lọ́la gbẹ̀ndà kìyàmà, èèyàn máa bẹ nínú àwọn ẹni òfò. Ẹni òfò láyé kìí ṣe ń tọ́ da tó wà lẹ́ni òfò tó bá di lọ́la gbẹ̀ndà kìyàmà. Olúwa ẹlẹ́dàá kó má ṣe mi pẹ̀lú rẹ lẹ́ni òfò.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Naam. Ẹ ti wà lórí ètò.
Hello, ẹ káàárọ̀ o.
Orúkọ yín àti ibi tá a ti ń pè o.
Àlàbò ìbẹ̀rẹ̀ látọ̀gbẹ̀gùn.
Ìbéèrè yín o.
Kì í ṣe pé mo ní béèrè, mo kàn fẹ́ ṣàkíyèsí kan ni.
A rí i pé a ti sọ síwájú ìbéèrè nípa àlámọ̀rí ẹ̀sìn al-Islam, òun ni tí àwọn olùmọ̀ wa tí wọ́n ń ṣàlàyé fún wa. Àǹfààní ní ilé yìí tó jọ pé àwọn nǹkan tí wọ́n ti kọ́ wa, èyí tí ò yé wa, á láǹfààní láti béèrè. Ibi tí wọ́n ti dé níbi tí wọ́n ń kọ́ wa, á láǹfààní láti lè béèrè nípa rẹ̀ tó jọ pé òun ló kàn náà ọ̀rọ̀ tiwa. Àwọn nǹkan tí wọ́n fẹ́ ká máa béèrè ni. 08024481441. Naam. Ẹ ti wà lórí ètò.
Èmi náà mo pè padà.
Naam, 08024481441, +2348024481441. Àwọn nọ́mbà tí a máa pè sínú láti béèrè ìbéèrè nípa àlámọ̀rí al-Islam, nípa àlámọ̀rí al-Islam. Ẹ jọ̀ọ́, n tá a máa pè wọlé láti béèrè nípa rẹ̀ ni. Naam.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Abdulhakeem nígbà láti Àtàǹgbá.
Naam, ìbéèrè yín o.
Ibi tí wọ́n sin òkú sí, kéèyàn wá wọlé ilé bẹ́ẹ̀, kéèyàn wá lẹ́yìn ọ̀pọ̀ mọ́ṣáláṣí bẹ́ẹ̀. Kí ni ìdájọ́ rẹ̀? Nọ́mà sì yẹ pé ìsinmi lé.
Naam.
Kéèyàn wá lẹ́yìn ọmọ pẹ́ mọ́ṣáláṣí àbí èèyàn mọ̀ sí ṣe kéwú bẹ́ẹ̀.
Alhamdulilayi. Àkọ́kọ́, kò yẹ ká máa sìnkú sílé. Ilé tẹ́ bá wá sìnkú sí, tẹ́ bá ti kó gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú òkú yẹn kúrò nínú sàárè tí wọ́n sin sí, tẹ́ húlẹ̀ gbogbo bẹ̀ pátá porongodo tí ò sí nǹkan kan tó ṣẹ́kù ńbẹ̀, kò sí nǹkan tó burú kan kọ́ mọ́ṣáláṣí síbẹ̀.
Naam. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441. Naam.
Hello.
Ẹ ti wà lórí ètò. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Olùrọ̀bí ní sọ̀rọ̀ látọ̀dọ̀ wa.
Naam.
Sọ̀bí ní sọ̀rọ̀ látọ̀dọ̀.
08024481441 +2348024481441. Naam.
Sàárè ń bẹ bí ilé yẹn, wọ́n wọlé yẹn, wọ́n fi àtìbọ̀ sàárè yẹn rú bá ń bẹ.
Tí sàárè bá wà mẹ́ gbọ́dọ̀ kọ́ mọ́ṣáláṣí bẹ́ẹ̀.
Naam.
Lábẹ́ òfin ṣẹ̀ríà, tó bá gbé sàárè lọ síwájú kó tó kọ́ mọ́ṣáláṣí lé, ọ̀ràn yẹn ni ká wó mọ́ṣáláṣí. Tó bá jẹ́ pé mọ́ṣáláṣí ló síwájú kó tó gbé sàárè wọbẹ̀, ọ̀ràn yẹn ni ká wó sàárè yẹn kó mbẹ̀.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yẹn àti ibi tẹ́ ti ń pè o.
Ibrahim láti Ìlọrin.
Naam, ìbéèrè yín o.
Naam, àkọ́kọ́ ni pé abẹ́ Allah kó bá wa ṣe dáadáa fún Sheikh wa láyé ní ìlú sáré àti ọ̀dọ̀ yọ̀ọ́ bá kí a mọ̀. Ó fi kárí gbogbo ọmọ bí wọ́n pátá. Naam, ìbéèrè àkọ́kọ́ ni pé ǹjẹ́ ó tó láti máa fi phone call nìkan torí bóyá distance láti máa fi reach àwọn ojú èèyàn látara pé àbí pẹ̀lú àníyàn pé èèyàn fi ń so ẹbí papọ̀? Ǹjẹ́ phone call nìkan tó látara pé distance? Àkọ́kọ́ nìyẹn. Ìkejì, àwọn masjid tó súnmọ́ bíi tí mò ń gbé, ó nọ̀sẹ̀ sí mi. Bí mo lè gbọ́ kíkà wọn nígbà míì, ṣùgbọ́n ó nọ̀sẹ̀ sí mi. Ṣùgbọ́n ìkan wá wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi tó súnmọ́ mi dáadáa.
Naam.
Mo ń jọ́ tí mo ń kọ́ lọ sí sọ́lá ń bẹ̀, mo ṣàkíyèsí mẹ́ta. Kọ́kọ́, wọ́n gbé aago tó ní picture obìnrin síbẹ̀. Ẹ̀kejì, ibi tí wọ́n dojúkọ ó fẹ́ kúrò ní ibi kíbla. Ẹ̀kẹta, kí ni nígbà tí wọ́n wá ga. So àkọ́kọ́ àtẹ̀kejì, inshallah, àìrùn wọ́n gbà tí mo pè wọ́n ṣàkíyèsí, alhamdulilayi, wọ́n ṣàtúnṣe. Ẹ̀kẹta yẹn la wá jọ fà, la wá fà dáadáa débi pé wọ́n ní irọ́ ṣùfà tí ò bá ti ba sọ̀lá jẹ́ ìyẹn ti mẹ́mbà. Wọ́n ní ẹ dákun, ṣé mo sì lè máa ṣe sọ̀lá ń bẹ̀?
Naam.
Alhamdulillah, tó bá ti jẹ́ pé àwọn mọ̀lẹ́bí wa bá jìnnà sí wa, kò sí ọ̀nà tá a fi lè máa rí wọn láti mú kí a máa sokùn ẹbí pọ̀ ju ká máa pè wọ́n gborí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ, tá a sì tún sahun à ń pè wọ́n láti béèrè wọn, béèrè àlàáfíà wọn àti tàwọn ọmọ wọn. Kò sí nǹkan tó burú ń bẹ̀, nítorí pé tí àti lọ bá wọn tí ò bá rọrùn pẹ̀lú bójú ọjọ́ ṣe rí àtàwùjọ, tá à ń bá ń pè wọ́n láti fi máa béèrè bí ti ṣe ń ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn àti tí wọ́n ń ṣe àti tí ń ṣe wọ́n, tá a fi máa mọ ìgbà tí wọ́n bá bùkátà sí nǹkan kan lọ́dọ̀ wa tá a lè ṣe fún wọn, eléyìí náà dáa. Ṣùgbọ́n ká pa gbogbo eléyìí náà tì nítorí pé àwọn ò ti lè lọ bá wọn, yóò máa túmọ̀ sí pàǹjákun ẹbí. Mọ́ṣáláṣí ta ló súnmọ́ wa tá a sì ráwọn àṣìṣe ń bẹ̀. Àṣìṣe mẹ́ta wọ́n gbọ́ sí yín lẹ́nu lórí méjì, ó kọ ẹlẹ́kẹta. Ó túmọ̀ sí pé àbá yín yọ̀, a sì kí yín kú oríire. Nítorí pé ẹni tó bá pàkíyèsí àwọn èèyàn tó bá gbọ́ sí lẹ́nu, dáadáa ti ṣẹlẹ̀ sọ́nà. Torí ẹ ẹlẹ́kẹta yẹn, ń tọ́ yẹ náà ni kí ẹ fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tún bá wọn sọ títí tí wọ́n fi fi sílẹ̀. Ọ̀rọ̀ wípé ìgbà táyè lè má mú ga nǹkan bá sọ láti jẹ kì í sọ̀rọ̀. Ẹ àtẹ̀yìn náà bá rọ amákíó, ẹ wò àwọn lọ sínú tíra Al-Muqaddimatul Izziyya. Wọ́n bẹnu tíra tó wà lárọ̀ọ́wọ́tó gbogbo èèyàn láwùjọ wa. Nígbà tí ẹ bá mú wọn lọ sínú tíra yẹn, ẹ sí ibi tí wọ́n ti ń sọ̀rọ̀ ṣíṣe lè má mú fáwọn èèyàn. Ẹ bá ń bẹ kí ni wọ́n sọ nípa báwo ló yẹ káyè lè má mú rí. Kìí ṣe tíra tí wọn ò rí rí, kìí sì ṣe tí wọn gbọ́ nípa rẹ̀ rí. Tòǹgbà tẹ́ bá pè wọ́n lọ sínú kí wọ́n ka àyè yùn, kí ni wọ́n sọ nípa káyè lè má mú ọ̀gá, kí sì ni wọ́n ní yó ṣẹlẹ̀ sí sọ̀láàtì àwọn ẹni tó wà lẹ́yìn imam àti imam táyè imam bá ti ga. Nígbà tí wọ́n bá ka eléyìí jáde, kẹ́ ẹ wá wò bí wọ́n tún ṣẹ́kù lórí wípé àwọn ò ní yí padà. Torí pé a dúpẹ́ fún Allah, àwọn tó ti gba méjì nínú mẹ́ta wọn pẹ̀lú àṣẹ Allah, wọ́n tún gba ẹlẹ́ẹ̀kẹta náà tẹ́ bá gbé wọn lọ sínú tírà tàwé.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441.
08024481441, +2348024481441. Àwọn yẹn ni nọ́mbà tí a máa pè sí: 08024481441, +2348024481441. Naam.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatulah wa barakatuh. Orúkọ yẹn àti ibi tí a ti ń pè o.
Náà bàbá Sídì látọ̀yọ́ ni.
Náà, ìbéèrè yín o.
Ẹ tí a fẹ́ bèrè ni pé ká kọ "Off your set before you enter mosque", ká kọ sínú mọ́sálásí. Ká wá sọ pé ẹni tó bá ti 50, á gba 50 50 naira lọ́wọ́ rẹ̀ àti 100 naira.
Naam. Naam.
Alhamdulilayi. Àkọ́kọ́, kẹ́ kọ́ sí ibi tí kìí ṣe inú mọ́ṣáláṣí, lóde mọ́ṣáláṣí, pé ẹ pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ ẹ tó wọnú mọ́ṣáláṣí, kò sí ní tó burú mbẹ̀. Àmọ́ ẹ gbọ́dọ̀ kọ́ sínú mọ́ṣáláṣí, nítorí pé tẹ́ bá kọ́ sínú mọ́ṣáláṣí, yóò bẹ́ẹ̀ nù nǹkan tí wọ́n máa mú kọ́pọ̀lọ́ àwọn èèyàn kó ń di sọ̀lá. Wọn kọ́ nǹkan kan sára ògiri gan kan, wọn ò sí ń di sọ̀lá títí wọ́n sí. Báwo wá ní tẹ́ bá kọ́ nǹkan sára ògiri? Torí ìdí eléyìí báyìí, ẹ gbọ́dọ̀ kọ́ nǹkan kan sára ògiri mọ́ṣáláṣí nínú mọ́ṣáláṣí. Ẹ wá sọ pé gbogbo ẹni tí ò bá sì wá pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ yóò san 50 náírà. Owó eléwò la pè lẹ́yìn, owó kí la pè? So ẹ bùkátà láti pẹ́ gbowó lọ́dọ̀ wọn. Ó ti tó kẹ́ sọ pé ẹ páyà Allah, ẹ pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ tó wọ mọ́ṣáláṣí. Ẹ páyà Allah, ẹ pa ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín kẹ́ tó wọ mọ́ṣáláṣí. Ó ti tó. Náà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam. Ẹ ti wà lórí ètò.
Assalamu alaikum wa rahmatullahi.
Wa aleykum salaam wa rahmatulah wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Mo ń pè láti Saudi.
Náà, ẹ bá gbóhùn òkè, ìbéèrè yín.
Ahmed lorúkọ mi, mo ń pè láti Saudi Arabia.
Naam, ìbéèrè yín o.
Náà, mo belong sí group kan tó jẹ́ pé àwọn Muslim ọ̀rọ̀ síbẹ̀. Mo máa ń ṣe some of the àwọn maybe investment tí wọ́n lè invest níbẹ̀. So mo wá ṣe mo bèrè question kan that has to do with tí wọ́n bá fẹ́ ra shares bí a bí ní irú Dangote fertilizer tàbí sugar. So pẹ̀lú àwọn brother ní group yìí, ó wá respond pé irú kí wọ́n ra shares ní Dangote, is it even pé tó ti wà lálẹ́ gan? So giving the one more evidence pé okay, maybe they are dealing with non-interest bank and also maybe they are using riba based loan. So mo fẹ́ bèèrè lọ́wọ́ Sheikh, so irú Dangote fertilizer, sugar, ṣé mùsùlùmí lè ra shares níbẹ̀? So and my second question òun ni nínú sulat tí imam bá sọ pé sami Allahu liman hamida, so mahmud máa sọ pé rabbana walakal hamd. So ṣé mahmud, ṣé ìyẹn lè sọ pé nígbà tí mo bá sọ pé sami Allahu liman hamida, ṣé mahmud náà, ṣé ìyẹn lè sọ náà kí wọ́n sọ pé sami Allahu liman hamida, kí wọ́n sọ rabbana walakal hamd? Kó máa bá ṣe kó bá fún àfáwà.
Naam.
Alhamdulilayi. Ríra ọwọ́ ìdókòwò lọ́dọ̀ àwọn iléeṣẹ́ ilé ìtàbá ti máa gbé nǹkan tó ń ṣe nǹkan tó dáa ni. Wọ́n yìí sì ṣe àwọn iléeṣẹ́ eléyìí tó sọ pé owó rìbá wọn náà ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn, kò sí nǹkan tó burú ńbẹ̀. Iléeṣẹ́ tẹ́ fẹ́ ra ọwọ́ ìdókòwò lọ́dọ̀ wọn, tẹ́ ẹ mọ̀ pé sìmẹ́ǹtì ni wọ́n ń ṣe, ṣúgà tàbí iyọ̀ ni wọ́n ń ṣe, sẹ̀mọ́vítà ni wọ́n ń ṣe, gbogbo eléyìí kò sí nǹkan tó burú ńbẹ̀. Nítorí pé owó téèyàn bá fi lè kówó lẹ̀, nítorí dájú ni pé owó máa lora rẹ̀, kò ní í ṣàǹfààní fẹ́ni tó ní, kò ní í wúlò fún, ojú kan náà ni ó dúró sí. Tó bá tiẹ̀ tún dúró sójú kan náà kò bá dáa, tówó ń bá ti tó ní téèyàn ní téèyàn fi yọ zakat, zakat ó padà jẹ gbogbo owó mọ́yàn lọ́wọ́. Torí di eléyìí, kárí nǹkan kan máa fowó wá sí lọ́nà tá a fi máa rí nǹkan kan tí ó máa lé lórí ẹ̀, tó dáa púpọ̀ ni. Ṣùgbọ́n tẹ́ bá mọ̀ pé iléeṣẹ́ tẹ́ ti fẹ́ ra owó ọ̀dọ́kọ̀wọ̀ yín, owó rìbá ni Fi ń darí iṣẹ́ rẹ̀, kìí ṣe irú yín àti irú yín àti irú yín àti irú yín tẹ́ fún wọn lówó àtowó tiwọn náà tí wọ́n ní ni wọ́n fi ń darí iṣẹ́ wọn, bí èsì pé wọ́n tún gba gbèsè tó lélẹ̀ nú. Eléyìí túmọ̀ sí wípé kò yẹ kẹ́ ẹ ra ọwọ́ ìdókòwò pẹ̀lú wọn. Bákan náà, tó bá jẹ́ pé wọ́n máa bá yín kówó yín sí báǹkì lọ́nà tó ṣe pé báǹkì yẹn ò ní máa fún yín lálàyé ní tí wọ́n bá yín kó sí àkáǹtì yín, tẹ́ fi mọ̀ bí báǹkì náà bá ń fi èlé kún àbí kò fi èlé kún, tẹ́ fi wá àti bọ́ lọ́wọ́ èlé òun, eléyìí náà lè sọ di nǹkan tí ò tún tọ́. Sọ pé Rabbana walakal hamd. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441, 08024481441, +2348024481441. Naam. 08024481441, +2348024481441. Naam. Naam, ẹ tí wà lórí ètò. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́. Naam, nínú ìbéèrè tó wà níbí, wọ́n ní ẹni tí èèyàn rán ní hajj, àmọ́ fún ìyàlẹ́nu òun ò mójútó àwọn iṣẹ́ èyí tí èèyàn máa ń ṣe tí ó jẹ́ ọ̀ranyàn lórí àwọn alálàájì lọ́hùn, kò sí tó mójútó nù pé ṣé èèyàn ó lẹ́san iṣẹ́ téèyàn rán.
Alhamdulilayi, síbẹ̀ yìí ti rán ní hajj, èèyàn gbẹ̀san owó tẹ̀ ná, ẹ gbẹ̀san owó tẹ̀ ná, ẹ gbàgbé rẹ̀, kò sí wàhálà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam.
Salaam alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́.
Olóyè Olúgbèmí ló sọ̀rọ̀.
Naam, ìbéèrè yín o.
Ìbéèrè mi àkọ́kọ́ ni pé ṣé tí mùsùlùmí ọmọ tó bá fẹ́ tọ̀ kó nàró tọ̀, ṣé ó ní láìsí nínú tó bá báyìí tó wà tó ṣe kó ṣe? Àti pé tó bá kọjú sí àwọn kan nígbà yẹ kí èèyàn kọjú sí tábìlà bá fẹ́ tọ̀, eléyìí àkọ́kọ́. Èkejì ni tí ń bá ìmám tó ti ké fáti àkọjá, súra mi ló ń ké lọ́wọ́. Ṣé tí ń bá wà wọ mọ́sálá òní ó kọ̀kọ́ kíká fáti àti ẹ̀nà kó tó máa bá aráka tí ìmáàmù bá lọ àbí báwo?
Naam.
Torí gbà tí wọ́n sọ pé dandan ni fáti àlórí ìrun.
Naam, ó ti yé.
Alhamdulilayi, ẹni tó fẹ́ tọ̀, ní tá a fẹ́ kí a máa ṣe ni pé ká máa lóṣòtọ̀. Lílóṣòtọ̀ lọ́pọ̀ jù nínú ṣíṣe ànábì Muhammad sallallahu alayhi wa sallam, tó ń ti wí pé ó wá nínú hadith eléyìí tí imam Abu Dawud àti àwọn míì gbé jáde. Ànábì sallallahu alayhi wa sallam lọ́jọ́ kan ó ń lọ pẹ̀lú àwọn sàhábà rẹ̀ tí tó fi débi tí àwọn kan nínú àwọn èèyàn máa ń dalẹ̀ sí. Àwọn sàhábà wọ́n wá takété sànàbì sallallahu alayhi wa sallam, ànábì wa tọ̀ ní dúró. Eléyìí ọjọ́ ìgbà wa tó fẹsẹ̀ rinlẹ̀. Òun tọ́ka sí ọtọ́kátọ̀ ní dúró. Bó fẹ́ kó ṣe pé èyí tó yẹ ká máa ṣe jù ni pé ká máa lóṣòótọ́, torí pé ìtọ́ pọ̀ jù tánàbí ṣe ni pé máa lóṣòótọ́. Débi pé ìyá ńlá wa Aisha radiyallahu anha wọ́n sọ pé ẹnikẹ́ni tó bá sọ fún ọ pípa nàbì sallallahu alayhi wa sallam wọ́n dúró tọ̀, ó ti parọ́ fún ọ. Ṣùgbọ́n nǹkan tí àwọn rí tí wọ́n mọ̀ ni wọ́n ń sọ. Sàhábí tó bá nàbì jáde tó rí bá nàbì tọ̀ ní dúró, ní tó náà rí tó mà lọ sọ. Kò sí nǹkan tó takora wọn nu méjèèjì, nítorí pé iṣẹ́ tó ní kálukú jẹ́ iṣẹ́ ń tọ́ mà tó hàn sí lọ jẹ́. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Tábà wá tọ̀, ànábì sallallahu alaihi wasallam ń kọ̀ fún wa àti tábà dáwọ́ tẹ̀lẹ̀, ẹni tó fẹ́ tọ̀ àtẹni tó fẹ́ dáwọ́ tẹ̀lẹ̀ ṣègbọ̀nsẹ̀, ẹ ò gbọ́dọ̀ kọjú sálùkíbílà, ẹ ò sì gbọ́dọ̀ kọ̀yìn sí. Àjẹpẹ́ gbẹ̀ ńlẹ́ máa kọ sálùkíbílà nígbà tẹ́ bá tọ̀ àbí gbà tẹ́ bá ṣègbọ̀nsẹ̀. Ìyẹn tó bá jẹ́ pé ní òde gbáyàwó lẹ bá ti fẹ́ tọ̀, ìta sansa, òde sansa lẹ ti fẹ́ yàgbẹ́, bí ẹni tó lọ yàgbẹ́ ń pápá, ẹ ò gbọ́dọ̀ kọjú sálùkíbílà, ẹ gbọ́dọ̀ kọ̀yìn sí. Àmẹ́gbẹ́ ńlẹ́ kọ̀ sí. Tó bá jẹ́ pé inú àwọn ilé wa ni láti fẹ́ tọ̀ àbá ti fẹ́ yàgbẹ́, kò sí nǹkan tó burú lábẹ́ òfin ṣẹ̀ríyà.
Kó jẹ́ pé ibi tí ẹ dojúkọ tọ̀ nígbà tó pé inú ògiri lẹ wà, ògiri yí yín ká, kò sí ní tó burú pé ibi tí ẹ ti fẹ́ yàgbẹ́ níbi tó giri ti yí yín ká, kó jẹ́ pé ẹ kọjú sí alqibla àbẹ̀ kọ̀yìn sí.
Naam.
Wọ́n á ní tí lè máa ń bá ti ka Fatiha kó tó di pàwọ́ dé, ṣé Fatiha tó alákọ̀ọ́kọ́ mú kà ní? Bẹ́ẹ̀ ni tẹ́ bá ti mọ̀ pé ìmáàmù yín yẹn kò ní rọra dákẹ́ díẹ̀ nígbà tó bá ka kí ó tán kó tó rúkú. Àti pé bá ti ṣe Allahu Akbar tàbí ṣe Allahu Akbar, ẹ tètè mú Fatiha kì, ẹ wàá máa fi etí bá kí ó ti máa ń kà lọ kó tó di pọ́ rúkú. Ṣùgbọ́n ẹ lọ́ọ́ máa ó wá nínú Muwatta àti Imam Malik wípé Abu Huraira radiyallahu anhu ó ní man fatathu al-Fatiha faqad fatahu khayran kathir. Ẹnikẹ́ni tí suratul Fatiha tí lè má mú ké tó bá fi lè fòrú kó tó dé, oore ńlá ti bọ́ ọmọ lọ́wọ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam.
Báwo rẹ̀?
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yẹn àti ibi tí a ti ń pè.
Ìlú àná pè láti lọ ni.
Náà ìbéèrè yín o.
Ìbéèrè tèmi ni pé ní ilé wa, àwọn oníṣẹ̀ṣe kan wọ́n sún mọ́ ọ̀dọ̀ wa, kò jìnnà pọ̀. Tó wọ́n á ṣe wedding ní Saturday tó lọ. Tó wọ́n á gbóúnjẹ fún wa. Mo fẹ́ béèrè pé oúnjẹ yẹn tó yẹ kí lè fi jẹ́ ráwọ̀ jẹ́ o.
Nítorí ẹ kẹ́ ẹ ṣe náà lẹ́ ti sọ. Nítorí pé ẹni tí kì í bá ti ṣe mùsùlùmí, kì í sì ṣe ahlul kitab. Ahlul kitab àwọn náà làwọn Yahudi tàbí Nasara, àwọn Jew tàbí àwọn Christian. Kì í ṣe mùsùlùmí, kì í ṣe Jew, kì í ṣe Christian. Òfin Allah ní pé tí wọ́n bá pa ẹran ẹ̀ gbọ́dọ̀ jẹ. So àwọn ẹni tí kì í ṣe mùsùlùmí tí èsì sọ̀kan náà àwọn ahlul kitab yìí tí wọ́n ṣe oúnjẹ nítorí pé àwọn ń ṣègbéyàwó, wọ́n súnmọ́ kó jẹ́ pé ẹran tí wọ́n gbé wá fún yín, ẹran tán pa ni, orúkọ ta lẹ́rù pé wọ́n fi pa. Ẹ̀jẹ̀ bó ti ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam.
Hello, salaam alaikum warahmatullahi wabarakatuh.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yẹn àti ibi tí a ti ń pè o.
Abdulwasi láti Ìbàfò.
Náà ìbéèrè yín o.
Aláàkọ́ ni pé Salatu khairu minan nawm ta máa ń pè ní àsùbá. So mo fẹ́ kí dókítà kan bá clarify, wọ́n ní méjì, ìran méjì ló yẹ ká máa pè. Pé ó rọrùn ká máa pe Salatu khairu minan nawm ẹyọ.
Ẹlẹ́ẹ̀kejì.
Nǹkan tí mo fẹ́ bèèrè náà nìyẹn. Kó bá clarify.
Alhamdulilayi, sọláàtì méjì náà lè máa pè fásùbà, ṣùgbọ́n tí alákọ̀ọ́kọ́ kìí ṣe ìpèpè fásùbà, á pè òun kó tó di pálífàjárì yọ, kìí ṣe ìpèpè fásùbà, nítorí pé ìpèpè fún sọláàtì máa ń wáyé tákòókò sọláàtì bá wọlé ni. Ìpèpè tí wọ́n ń pè lóru yàn, wọ́n ń pè òun nítorí kẹ́ni tó sùn ó lè tají ṣe kìyàmù layl, kẹ́ni ó ti tají tẹ́lẹ̀ títí ṣe kìyàmù layl kó lè mọ̀ pé àǹfààní wà fóun láti padà lọ sùn kó tó di pé àsùbá wọlé. Kẹ́ni tó sì fẹ́ ṣe sùyàm kó lè láǹfààní àti jẹ sààrì, kó mọ̀ pé àkókò wà fóun láti jẹ sààrì. Ìtọ́fà tán fi máa ń pè sọ̀láàtì alákọ̀ọ́kọ́ nù. Nínú sọ̀láàtì tẹ́ wá pè lóru nǹkan lẹ́tì sọ pé as-salatu khayrun minan nawm. Eléyìí tẹ́ pè lẹ́yìn ìgbà tá àlùfájàrí bá yọ, èyí tó ṣe pé ìkọ́mọ̀ tẹ̀lé, ibẹ̀ lẹ́tì máa sọ pé as-salatu khayrun minan nawm. Eléyìí ni àwọn ẹgbà wa tó lágbára tọ́ka sí. Òní sì ń túmọ̀ ẹgbà wa tí ò yé. Ẹgbà wa ò ní òye, òun náà ni ẹgbà wa Abu Mahdhura radiyallahu anhu. Nígbà Nabi sallallahu alayhi wa sallam sọ ń bẹ̀ wípé máa sọ nínú pípẹ́ alákọ̀ọ́kọ́ pé as-salatu khayrun minan nawm. Púpọ̀ nínú àwọn èèyàn wa mọ èwo ni ìpè alákọ̀ọ́kọ́ ju èyí tí máa wáyé lóru lọ. Lẹ́fìrẹ́ lomi sọ̀láàtì tó kọ́ pé yóò máa sọ pé as-salatu khayrun minan nawm. Eléyìí àṣìṣe ni. Nítorí pé ìyá ńlá wa Aisha radiyallahu anha ó wá nínú Sahih al-Imam al-Bukhari, ó ní nígbà tí olùpèpè bá pèpè ìpèpè alákọ̀ọ́kọ́ lásùbà, ànábì máa ń ṣe rakàtà al-fajr. Ànábì ó wá yóò dùbúlẹ̀ yóò rẹjú títí tásìkò àti sìkọ́mù fi tó wọn wá jí. Ìpèpè wọn wá pèpè tánàbì fi ń ṣe rakàtà al-fajr. Gbàwó lẹ́yìn máa ń ṣe rakàtà al-fajr? Nígbà tí al-fajr bá yọ ni. Eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. A jẹ́ pé ìpèpè alákọ̀ọ́kọ́ lèyí tán pè nígbà tí alifájàrí wọlé tó jáde.
Eléyìí tí wọ́n wá jọ́ jẹ́ ìpè ẹlẹ́ẹ̀kejì tó tẹ̀lé ní al-iqama. Naam.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441. Naam. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Bàbá àti làwà ní láti òkè.
Ìbéèrè yín o.
Láti bọ̀.
Láti dòrò.
Ìbéèrè mi ni pé mo fẹ́ bèèrè ṣàlàyé ni ọ̀nà má jẹ́ yóò sì ń pé ọ̀fun Ọlọ́run. Nínú ilé mi níbi àbẹ́tọ̀ mi lókè adìẹ kan yé síbẹ̀. Mo wá pé àwọn ará àdúgbò pé wá wo adìẹ yìí, ọmọ kan kò ní sì tó ní adìẹ ní bẹ́ẹ̀ tí ó yé síbẹ̀. Adìẹ yẹn wá pamọ́ wá sì sọ̀ kalẹ̀ síbí. Mo wá ké sí gbogbo àdúgbò pátá, ẹ wá wo adìẹ nìkan ló wọ̀ adìẹ ó débẹ̀ onítòun kọ́. Kí ìmẹ́ni tó ní adìẹ yìí o, síbẹ̀síbẹ̀ adìẹ yìí ń bẹ lọ́dọ̀ mi tí mo fún lóúnjẹ ò tó ní mo fẹ́ rí ń bẹ̀. Mo ní kí béèrè ẹ̀rù sàlámà lóko.
Alhamdulilayi. Ọkọkọ kí adìẹ ń yé síbi sílẹ̀ ńlẹ̀ ní àjà lé níbi òkè ilé kò pàkíyèsí láfi pé abàmì adìẹ, nítorí pé adìẹ náà ẹyẹ ló náà.
Ajá.
Gbogbo ẹyẹ wẹ̀wẹ̀ wọ́n máa ń fò, fífò wọn kà lè yàtọ̀ síra wọn. Torí de eléyìí, ẹ̀ẹ̀mẹ́ni tó ládìẹ ẹ ti pé gbogbo àdúgbò sí bẹ́ẹ̀ tí ṣe ń tọ́jú adìẹ ń tó ń fún lóúnjẹ tó ń tọ́ máa rẹ̀ ń tọ́ da lẹ́ ń ṣe. Àmọ́ adìẹ yín kò tọ́ sí yín láti jẹ, kò sì tọ́ sí yín láti tàjẹwò rẹ̀. Ṣùgbọ́n tó bá di pé wọ́n ń yọ yín lẹ́nu, ẹ bá rí bákan ṣe sí ọ̀rọ̀ wọn, ẹ tà. Tẹ bá wá tẹ́ wàá kó ẹ̀ pamọ́ títí tá a fi rẹ́ni tí ó fi máa wẹ́lọ̀ pé sáyẹ̀ bọ̀ ń ra adìẹ. Ó súnmọ́ kọ́ adìẹ òǹgó ti pa àwọn ọmọ kó jẹ́ pé kínní àjẹ́ pé ẹ bá bi léèrè àwọ̀ adìẹ tó já sí pé adìẹ rẹ̀ ni òun lẹ́wàá kó wọ́n fún ọjà bó ti jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Náà nínú ìbéèrè tó wà níbí, ahsanallahu ilaykum, wọ́n ní ẹ dákun ẹ bá wọn ṣàlàyé nípa àṣẹríà yàtọ̀ sí àgbọ́yé kágbọ́yé tí àwọn èèyàn gbọ́yé pẹ̀lú rẹ̀.
Alhamdulilayi, ìdán pè ní àṣẹríà, òfin Allah. Ìbáyìí náà máa ń sọ pé ẹ̀yin náà ní constitution, tọ́mọ èèyàn ní constitution, òfin tẹlẹ́dàá wa tó ṣe lọ́ràn yẹn pọ́ mi èèyàn gbọ́dọ̀ tẹ̀lé, tí ìdájọ́ gbogbo nǹkan wà ń bẹ̀, òfin tó de gbogbo nǹkan wà ń bẹ̀, tí adájọ́ lè jẹ́ adájọ́ lábẹ́ òfin ṣẹ̀ríà àfi kó mọ̀ ṣẹ̀ríà, tí ẹnìkan kò lè ṣẹ̀sìn ẹ̀sìn Islam àfi kó mọ̀ ṣẹ̀ríà, tẹ́nìkan ò lè láǹfààní àti wà lìjánná àfi kó mọ̀ ṣẹ̀ríà, tẹ́nìkan ò ní jẹ́ ẹni ire àfi kó máa tẹ̀lé ṣẹ̀ríà, ẹnìkan ò ní jẹ́ ẹni bú àfi kó jẹ́ pé ń takò ṣẹ̀ríà. Ìyẹn ni pé ìlànà òfin eléyìí tó Olúwa gbé kalẹ̀ pé kẹ́ ẹ máa fi tó ìgbésí ayé yín níbi gbogbo nǹkan, ó ní wọ́n ń pè ní ṣẹ̀ríà náà.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441, 08024481441, +2348024481441, 08024481441, +2348024481441. Naam.
Ẹ pé tó.
Ẹ ti wà lórí ètò. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè o.
Ẹjọ, ààrẹ Ọlálékan ní orúkọ mi.
Láti bọ̀, kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé.
Láti bọ̀ lẹ ti ń pè.
Láti road safety ló gbé mọ́ sọ.
Nà, ìbéèrè yín.
Ìbéèrè mi ni pé ẹjọ, ẹ má bínú, ọ̀rọ̀ Kristian ni mí. Ṣùgbọ́n tí wọ́n bá ń gbàwẹ̀, èmi máa ń gbàwẹ̀ àwẹ̀ Muslim.
Naam.
Ìyá kan wá pàkíyèsí mi sí ibi ẹlẹ́hà kan. Ó nà ẹ̀ka fi bí para yín ni.
Naam.
Wọ́n ní pé èmi ń fẹ́ràn pé gbà tí mo wà lọ́yọ̀ọ́, mo máa bá wọn gbà. Kò sí ìgbà máa ṣe kẹ̀ mo máa lọ gbàdọ̀ yẹ́pọ̀ lọ́nkàn náà máa à ń ké sí. Ọba ní ẹ̀ka gbà ni o, ẹ̀ ń fi bí para yín ni o, ní àwẹ̀ tó lọ ẹ̀ náà ni.
Naam.
Máa ní pé kò yẹ kí n máa gbà.
Naam.
Alhamdulilayi, ìyá tí ó pàkíyèsí yín, ó dájú pé ó pàkíyèsí yín sí ń tọ́ da, ó sì jẹ́ ẹni tó ṣe pé ká kan sára sí kí Allah kó san lẹ́san rẹ̀.
Àmín.
Nǹkan tẹ́yìn náà ń ṣe, ẹ rí i pé ẹ rí bí àwọn mùsùlùmí bí wọ́n ti ṣe ń ṣe lágbọn ọ̀sùyàm ló wú yín lórí, Lẹ́ fi rí pé kò yẹ kó jẹ́ pé àwọn kan ò jẹun, àwọn kan ò mú, wọ́n jìnnà sí ìbálòpọ̀ láti ìgbà tí àlùfájàrí ti yọ, wọ́n sì ń bá a lọ bẹ́ẹ̀ títí tó rùn fi wọ̀. Sọ̀rọ̀ ẹ̀ rí i pé nǹkan kan ẹ̀yin ò ní nínú ẹ̀sìn tẹ̀ ń ṣe òun náà ni pé kí làníyàn yín, torí pé mùsùlùmí nìkan ló lè dà níyàn tí ó já níyàn. So ó túmọ̀ sí wípé bí ìgbà téèyàn kan ń gbára gbóná, èèyàn ń fìyà jẹra rẹ̀ ni. Ní tó fi sọ gangan ni obìnrin yẹn sọ fún yín. So n tẹ́ ń ṣeun, kí ló dé tẹ̀ ní díjú gba Islam? Kẹ́ ẹ gba Islam, kẹ́yìn náà dọ̀kan náà àwọn mùsùlùmí. Ó dájú pé ẹnìkan náà àwọn ará ilé yín, bóyá ìyàwó ni, bóyá ọmọ ni, bóyá ẹnìkan náà àwọn ọ̀rẹ́ yín, ẹnìkan náà mọ̀lẹ́bí yín, táwọn náà fura mọ̀ yìí pé ní táwọn mùsùlùmí ń ṣe nu Ramadan yẹ̀yìn náà ń bá wọn ṣe, ẹnìkan ò bá yín jà lórí ẹ̀. Nítorí pé wọ́n máa wò pé ẹ rí pé ó pe yín ni, àti febi para yín àti fòǹgbẹ́gbẹ́ ra yín lẹ́ fi ń ṣe. Bẹ́ẹ̀ náà ni tẹ́ ẹ bá pọkàn pọ̀ tẹ́ ẹ di mùsùlùmí, kò sẹ́nìkan, wàláì, kò sẹ́nìkan tó ní ẹ̀tọ́ láti sọ fún yín pé èyí ti rí tó fi di mùsùlùmí. Wọ́n ṣe sọ fún yín pé èyí ti rí tẹ́ fi jẹun tẹ́ fi mu nínú oṣù Ramadan. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ náà ti rí pé Islam lọ́nà, ṣùgbọ́n kí lára yóò wì ní dà wọ́n láàmú. Aráyè ńkọ́ ló lórí oríire rẹ lọ́dọ̀, oríire rẹ ń bẹ́ǹdì tó o bá ṣe tó fi kú ni. Á kù, kò sẹ́nìkan tí ó máa bẹ láéláéláé. Kódà àwọn màláíkà ó kù, gbogbo wọn pátá, kò sí tí ó ṣẹ́kù àfi Allah ẹlẹ́dàá gbogbo wa. So ó sì ti ṣe àlàkalẹ̀ kan tó ní ká wáyé wá sí. Ẹni tó lúwa bá ràn lọ́wọ́ tó bá ṣe á máa kíkú oríire. Abayín yọ̀ bó ti ṣe rọ̀ yín lọ́rùn láti máa sí àwọn mùsùlùmí jẹun, ṣùgbọ́n bá a lọ́kàn jẹ́ ipe ìtẹ̀yìn ṣe kò ní ládàá, kó lè bá wa ní ládàá, ẹ pọkànpọ̀, ẹ pọkànpọ̀ kẹ́ kéde pẹ́yìn náà di mùsùlùmí. Ẹ lè kàn sí wa lákòókò yòówù ní Al-Madina, ní àdúgbò Pápá Abẹ́dẹ̀. Pẹ̀lú àṣẹ Allah, ẹ tún gbà lè kún àlàyé nípa al-Islam. Ẹ mọ̀ pé ìgbà táwọn èèyàn bá mọ̀ nípa nǹkan, wọ́n máa sá fún, wọ́n máa sá fún. Ó sì lè jẹ́ pé àwọn olórí ibú kan wà táwọn ń ṣèbàjẹ́ lókè pẹ̀ lórúkọ pé Islam náà ló kọ́ àwọn. Tó bá jẹ́ pé Islam ló bá kọ́ wa ká ṣe bẹ́ẹ̀, gbogbo àlàbá máa ṣe nǹkan. Torí di eléyìí, ẹ mọ̀ pé gbogbo ntẹ́yìn náà ń ṣe, àwọn kan náà wà tí wọ́n ń sa ìdá tó ń sa burú, tí wọ́n sọ pé ntẹ́yìn ṣe ń lọ́kọ́ àwọn, tí ó sì rí bẹ́ẹ̀. Torí di eléyìí báyìí, kẹ́ ẹ pọkàn pọ̀, kẹ́ ẹ kéde pé di mùsùlùmí, ibẹ̀ gángan lórí ire wà. Olúwa Ẹlẹ́dàá yóò sì ń rọrùn fún yín.
Àmín. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam.
Assalamu alaikum warahmatullah.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yẹn àti ibi tẹ́ ti ń pè o.
Abdullahi ló ń sọ̀rọ̀ láti Ògbómọ̀ṣọ́.
Náà, ìbéèrè yín o.
Ẹ jọ̀wọ́, tí èèyàn bá ra machine fún bóyá èèyàn ra machine yẹn ní ₦500,000. So èèyàn wá gbé fẹ́nìkan pé èèyàn máa gbé fún ní 700 ní installment kó máa sanwó yẹn díẹ̀ díẹ̀. Ǹjẹ́ ó tọ̀nà nínú ṣẹ̀ríà?
Naam.
Wọ́n tọ̀nà pẹ̀lú àwọn májẹ̀mú yìí. Níjọ́ tẹ́ bá ti gbé máṣíìnì fún, kì í ṣe pé ẹ gbé fún kó máa sanwó ẹ̀, ẹ ti ta fún. Ẹ ti ta fún, ètò túmọ̀ sí wípé owó ló jẹ yín, kì í ṣe máṣíìnì. Tó bá ṣẹlẹ̀ wípé kò rówó san, owó tó bá ṣẹ́kù lẹ́gbà, kì í ṣe pé gba máṣíìnì padà. Ẹ sì ní fi kọ́bọ̀ lé iye tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ tà fún yàn, nítorí pé ọba àlọ́ tíkọ́tíkọ́ kó tó di pọ́ sanwó tán. Tẹ́ bá ti tẹ̀lé àwọn májẹ̀mú yẹn, kò sí tó burú bẹ́ẹ̀. Èyí wá sọ pé tẹ́ bá lè fẹ́ ṣe bẹ́ẹ̀, ó lè gbé máṣíìnì sá lọ torí àṣẹ̀ṣẹ̀ délé ayé, kò sí wàhálà. Ẹ ti ta fún lórí pé yóò san 700,000 títí ọdún 2, ṣùgbọ́n yóò fi nǹkan dógò. Nígbà tó bá tó sanwó yín tán ní ọgbà tó fi dógò, kò sí wàhálà mi.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam.
Assalamu alaikum.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yẹn àti ibi tẹ́ ti ń pè o.
Àfáà Bello ló ń pè.
Náà, láti bọ̀.
Láti Ṣàbó.
Náà, ìbéèrè yín o.
Ní ìdí ni pé tí èèyàn bá sì lọ tó bá lọ síbi tó bá tẹ̀ nídìí ẹ̀jẹ̀ táwọn oníṣẹ̀ṣe wà tó kò táwọn oníṣẹ̀ṣe bá láwọn fẹ́ fún un lẹ́jẹ̀ kápá wọn á wó yẹn wọn tó sì jẹ́ pé wọ́n ti chẹ́ẹ̀kì gbogbo àwọn tó wà wọn kò sí ẹ̀jẹ̀ nínú báńkì wọn. Oníṣẹ̀ṣe lè fi ẹ̀jẹ̀ lẹ̀ fún mùsùlùmí tó bá nídìí ẹ̀jẹ̀ lọ sí.
Sẹ́yìn náà lè fẹ̀jẹ̀ lẹ̀ fún.
Náà, wọ́n ní sẹ́yìn náà lè fẹ̀jẹ̀ lẹ̀ fún.
Láti gbẹ̀mí náà lè fẹ̀jẹ̀ lẹ̀.
Naam.
Kò sí yàtọ̀.
Tọ́, wọ́n ní kò sí yàtọ̀.
Torí pé lábẹ́ òfin ṣẹ̀ríà, Allah ò ní béèrè pé mùsùlùmí ló fún ẹni tí ì ṣe mùsùlùmí lẹ́jẹ̀. Kò sì ní béèrè pé ẹni tí ì ṣe mùsùlùmí ṣe lè fún mùsùlùmí lẹ́jẹ̀. Torí pé Olúwa ní òfin òun náà ní pé ẹnikẹ́ni tó bá ṣe sábàbí láti gba ẹ̀mí kan là lọ́wọ́ kú, ìdájọ́ rẹ̀ lọ́dọ̀ Allah nínú ṣẹ̀ríà òun náà ní pé ó dàbí ẹni tó gba gbogbo ẹ̀mí lẹ̀ ní lọ́wọ́ kú. Ẹni tó bá sì ṣekú pa ẹ̀mí kan lọ́nà kọ̀tọ́, ìdájọ́ rẹ̀ nínú ṣẹ̀ríà ó dàbí tẹni tó ṣekú pa gbogbo ẹ̀mí lọ́nà tí ó tọ́. Ní tí ṣẹ̀ríà sọ nù. Ṣẹ̀ríà ò faramọ́ kẹ́ pààyàn pakúpa. Ṣẹ̀ríà ò sì faramọ́ kó orí yẹn kó máa kú lọ, ó sì ní tó lè fi gbà á tí ò fi ní kú kó dágun lásì, torí pé sìn yẹn ọba jẹ́ nǹkan kan náà. Torí ẹ̀ ṣẹ̀ríà sọ wípé tí ìwọ bá gbà là tí ó bá kú, ẹ̀san tó gbà lọ́dọ̀ ẹlẹ́dàá wa ni pé gbogbo ẹ̀mí ló gbà là. Torí délé ọjọ́ bó ti ṣe jẹ́.
Naam. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441 +2348024481441. Naam. Ẹ ti wà lórí ètò.
Wọn pa rédíò.
Naam. 08024481441 +2348024481441. Naam. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́.
Mr. Babadé láti Mọ́sífà, láti Mọ́sífà.
Náà, ìbéèrè yín o.
Ẹ jọ̀ọ́ sà, mo ní tí ẹ bá ṣe bí pé èèyàn àti ìyàwó èèyàn láti kọ̀ọ̀dà lẹ́kẹ̀yìn tó sùn. Tí àtìlẹ́ wa mọ̀ téèyàn wẹ̀ ẹnìkan wá kú ní àdúgbò ibi téèyàn wà yẹn. Wọ́n á jẹ́ mọ́ pé èèyàn tí wà lára tó máa wẹ òkú yẹn. Tí téèyàn bá wẹ̀ sí kọ̀ lẹ́sẹ̀ ní àbí ẹsẹ̀ níta?
Alhamdulilayi. Owó pé ẹ̀yin àtìyàwó yín ẹ ní ìbálòpọ̀ kó tó di pé alifájàrí yọ, ẹnìkan wá kú, ṣé ẹ lè láǹfààní àtijọ́ kan ní ẹni tí ó wẹ̀, pàápàá jùlọ mọ̀lẹ́bí yín ni? Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó burú kẹ́ wẹ̀, àmọ́ kẹ́ ẹ mọ̀ pọ́kùnrin òun ló gbọ́dọ̀ wẹ̀ ọkùnrin, obìnrin ló gbọ́dọ̀ wẹ̀ obìnrin. Tó bá sì jẹ́ mọ̀lẹ́bí fúnra wọn, òun ló dáa jù. Ọkùnrin ni ó wẹ̀ ọkùnrin, obìnrin ni ó wẹ̀ obìnrin. Tó bá jẹ́ mọ̀lẹ́bí, òun ló dáa jù. Èyí tánàbí sallallahu alaihi wasallam sọ pé a gbọ́dọ̀ jẹ́ ó wáyé, ó ní pé ìwọ ọbáyàwó rẹ lájọṣepọ̀ májú, wọ́n wá fẹ́ gbé òkúbìnrin sí sàárè, obìnrin ló kú, a fẹ́ gbé sínú sàárè. Òun lànàbì sallallahu alaihi wasallam sọ pé ẹni tí ó kópa nínú àti gbé arábìnrin yẹn sí sàárè kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó bá ìyàwó rẹ̀ lájọṣepọ̀ májú. Gbígbé sí sàárè ni, kìí ṣe pé wíwẹ̀ òkú. Eléyìí jẹ́ bó ṣe jẹ́.
Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. 08024481441. Naam. Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè ọ́.
Abdulsamad ní láti Òkè.
Naam, ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe béèrè yín pápápá.
Ǹjẹ́ mo fẹ́ béèrè pé ǹjẹ́ àwọn ààyè wo ni Islam ti gbà fẹ́ni tí ò ṣe mùsùlùmí lè máa wọ mọ́ṣáláṣí? Àwọn ààyè wo ló ti gbà?
Naam.
Ààyè tẹ́yìn bá fẹ́ béèrè lẹ́bẹ̀ẹ́rẹ́, torí pé àwọn béèrè yẹn, irú eléyìí ilé ẹ̀kọ́ wọn ti máa béèrè. Èyí tí wọ́n bá rí tí ò yí ọ ló béèrè.
Naam.
Naam.
Naam. Jazakumullahu khairan wa ahsanallahu ilaykum. Naam, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, ẹ jẹ́ á kàn sí ọgbà Al-Madina láti rí ìwé rà, àwọn ìwé tí àwọn olùmọ̀ wa tán ti tú sí èdè abínibí wa, èdè Yorùbá. A máa wo, a máa mọ̀ síwájú sí àwọn àlàyé àti ìdájọ́ ẹ̀sìn, bó ni a ṣe ń wu ìwọ ọlọ́lá, bó ni gbogbo àwọn ilé àwọn ẹ̀kọ́ láti ọ̀dọ̀ Ànábì sallallahu alaihi wasallam á ríra. Naam. Ẹ ti wà lórí ètò.
Hello.
Àwọn orúkọ yín àti ibi tí ẹ ti ń pè ọ́. Naam. 08024481441. Naam. Ẹ jẹ́ á kàn sí wọn láti ra àwọn ìwé yẹn. Eléyìí yóò fún wa láǹfààní láti máa ìmà síwájú sí nípa àlámọ̀rí ẹ̀sìn yín àti ẹ̀sìn wa, al-Islam. Torí náà ní rí jù báyìí lọ ní òní. Ẹ tún pàdé wa ní ọjọ́ mẹ́jọ ní àkókò kan náà níbi tí a ti máa láǹfààní láti béèrè ìbéèrè Nípa àlámọ̀rí ẹ̀sìn wa títí dìgbà à ń dágbére fún wa. La ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الإنكار على الزيادة في العبادات.